Orin àgbọ̀ ọ̀pọ̀ tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán, ìròyìn àgbáyé ló ń dé sójú ìwòran yín ní ìkànnì Àlẹ́ Àmọye TV and Radio tẹ̀tí náà àǹfààní láti máa wà kedere. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu sọ pé kò sí yíyọ owó ìrànwọ́ epo mọ́ lórílẹ̀‐èdè yìí. Bí wọ́n ṣe ṣe ìbúra fún Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, abala ìgbà ọ̀tun rere ló dé bá orílẹ̀‐èdè Nàìjíríà o. Àjọ CAN náà ni wọ́n sọ eléyìí. Gómìnà Dàpọ̀ Abíọ́dún fún àwọn ẹlẹ́wọ̀n 49 kan ní òmìnira. Ó fún àwọn mẹ́ta mìíràn tí wọ́n dájọ́ ikú fún, ó sọ pé kí wọ́n yí ìdájọ́ ikú wọn sí ẹ̀wọ̀n gbére. Gómìnà tuntun ní ìpínlẹ̀ Abia, Alex Otti, ó ṣe ìpinnu láti gba àwọn olùkọ́ tó jẹ́ 5,000 síṣẹ́ ní ìpínlẹ̀ náà. Ìròyìn ilẹ̀ òkèrè: orílẹ̀-èdè UK, Amẹ́ríkà, Saudi Arabia àti àwọn míì wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú aláṣẹ Bọ́lá Ahmed Tinubu. Ìròyìn ilẹ̀ òkèrè náà ṣìlélẹ́yìí: máa fi àtìlẹ́yìn mi hàn fún Tinubu láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé, ètò ààbò àti àwọn ètò míì tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà Biden náà ló sọ eléyìí bẹ́ẹ̀. Ìròyìn okòwò: aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe ìlérí láti ṣe àgbéyẹ̀wò àtúntẹ̀ owó náírà lórílẹ̀‐èdè yìí, bẹ́ẹ̀ ni òun yóò ṣe àtúntò ètò ọrọ̀ ajé pẹ̀lú. Ìròyìn eré ìdárayá: ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli ti ṣetán láti tún fún Victor Osimhen ní àdéhùn tuntun mìíràn. Ìròyìn àgbáyé yóò máa dé sí etí ìgbọ́yín ní ẹ̀kúnrẹ́rẹ́ láìpẹ́. Bàbá lọ, bàbá padà dé, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Ìròyìn àgbáyé náà ló ń dé sí etí ìgbọ́yín àti sójú ìwòran yín lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Lẹ́yìn tí wọ́n ṣe ìbúra tán fún ààrẹ tuntun lórílẹ̀‐èdè yìí lánàá ọjọ́ ajé Monday gẹ́gẹ́ bí ààrẹ 16 lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, léyìí tó jẹ́ wípé ayẹyẹ alárinrin ní ètò ìbúra náà ló fi wáyé lánàá, eléyìí tó wáyé ní Eagle Square tó wà ní Àbújá lánàá ọjọ́ ajé Monday. Lákòókò tí ààrẹ tuntun náà ń sọ̀rọ̀, ó mẹ́nu bà àwọn ọ̀rọ̀ ìtura kan fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi bẹ̀rẹ̀ ìṣèjọba rẹ̀. Àwọn ọ̀rọ̀ eléyìí tó ṣe gbòógì nínú ọ̀rọ̀ ìtura, ọ̀rọ̀ ìfinilọ́kànbalẹ̀ eléyìí tí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó sọ náà ni wípé lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo lórílẹ̀-èdè yìí, kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mú un kúrò lọ́kàn wípé kò sí nǹkan tó jọ eléyìí o, nítorí kò sí ọ̀rọ̀ ìrànwọ́ owó epo nínú àkọsílẹ̀ ètò ìṣúná o. Fún ìdí èyí, kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí.
Kí wọ́n ní lọ́kàn wípé yíyọ owó ìrànwọ́ orí epo ìyẹn ò sí ń bẹ̀ mọ́ o. Ìròyìn yìí ló wà nínú ìròyìn àkójọpọ̀ eléyìí tí Àlẹ́ Àmúyẹ TV and Radio tí a ṣe àkójọpọ̀ rẹ̀. Bákan náà, àgbáríjọ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, Christian Association of Nigeria, ni wọ́n ti gbóríyìn fún bíbúra eléyìí tí wọ́n búra fún ààrẹ tuntun lórílẹ̀‐èdè yìí, ìyẹn Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì ṣe àpèjúwe ìṣèjọba tuntun náà gẹ́gẹ́ bí abala ìgbà ọ̀tun rere fún orílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde fún àwọn oníròyìn lánàá ọjọ́ Ajé Monday, níbi tí ààrẹ àjọ CAN náà ní eléyìí tí orúkọ tiẹ̀ tó ń jẹ́ Archbishop Daniel Oko tó ti rọ ìjọba tuntun lábẹ́ ìṣàkóso Bọ́lá Tinubu náà wípé kí wọ́n rí i dájú wípé wọ́n mú ìyípadà rere dé bá orílẹ̀-èdè Nàìjíríà, kí orílẹ̀-èdè Nàìjíríà kó lè túbọ̀ máa tẹ̀síwájú sí i, kó kúrò nínú omi odò adágún. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ló jẹ́ wípé ó ti fún àwọn ẹlẹ́wọ̀n 49 kan, 49 49, ní òmìnira láti máa lọ sí ilé wọn láyọ̀ àti àlàáfíà ní àwọn ọgbà àtúnṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló kéde báyìí lákòókò ètò ìbúra fún eléyìí tó wáyé lánàá ọjọ́ Ajé Monday. Bẹ́ẹ̀ ni Gómìnà Dàpọ̀ Abíọ́dún tún buwọ́ lu ìwé kan láti fi yí ìdájọ́ ikú àwọn mẹ́ta kan kúrò sí ẹ̀wọ̀n gbére ní wàràǹṣeṣà. Àwọn tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún fún ní òmìnira kúrò lọ́gbà ẹ̀wọ̀n náà ló jẹ́ wípé wọ́n ti pẹ́ lọ́gbà ẹ̀wọ̀n náà kó tó di wípé wọ́n gba òmìnira yìí, léyìí tó sì jẹ́ wípé ẹni tó ti lo ọdún tó kéré jù nínú wọn náà ló lo 20 ọdún lọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún. Ìròyìn àgbáyé náà ló sì ń dé sí etí gbọ́yìn àti sí ojú ìwòran yín ní ìkànnì Àlẹ́àmúyẹ TV and Radio. Gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún lánàá ọjọ́ Ajé Monday ní ìpínlẹ̀ Abia, Alex Otti, ló ti kéde báyìí wípé ìṣèjọba òun yóò bí ó ṣe fẹ́ bẹ̀rẹ̀ báyìí, òun ti ní lérò tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ní kété tóun sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, òun tún wá ní lérò dáadáa sí i láti lè jẹ́ kí ó di mímọ̀ yìí pé òun yóò gba àwọn olùkọ́ tó jẹ́ 5,000, 5,000 teachers, láti fi dí àlàfo àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ilé ẹ̀kọ́ girama ní ìpínlẹ̀ náà. Lákòókò ètò ìbúra Gómìnà Alex lánàá ọjọ́ Ajé Monday náà ló sọ eléyìí bẹ́ẹ̀. Lára àwọn ètò eléyìí tí òun fẹ́ dá sí nípa ti ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, òun náà ní eléyìí tí òun ṣe yìí. Ìròyìn ilẹ̀ òkèrè. Lẹ́yìn wákàtí díẹ̀ tí wọ́n ṣe ìbúra fún ààrẹ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ ààrẹ ẹlẹ́ẹ̀kẹrìndínlógún irú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu náà ló jẹ́ wípé àwọn orílẹ̀‐èdè mìíràn káàkiri àgbáyé náà ni wọ́n ti fi oríṣiríṣi ọ̀rọ̀ ìkíni wọn ránṣẹ́, ìkíni kú oríire wọn ránṣẹ́ sí Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ni wọ́n fi ìwé àtẹ̀jíṣẹ́ àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sí Tinubu náà tí wọ́n fi ránṣẹ́ sí ní ilé ààrẹ tó wà ní Àbújá. Nínú ọ̀rọ̀ tí iléeṣẹ́ ààrẹ fi léde, eléyìí tí Túndé Rahman tó buwọ́lù, ni wọ́n ti jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀, tí wọ́n sì mẹ́nubà lára àwọn orílẹ̀-èdè tí wọ́n fi ìwé àtẹ̀jíṣẹ́ náà ránṣẹ́ sí Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn orílẹ̀-èdè náà ní United Kingdom, United States of America, Saudi Arabia, Japan, Brazil, South Korea, Israel, Cape Verde, Somalia àti Nicaragua. Ìròyìn ilẹ̀ òkèrè náà ṣìlélẹ́yìí náà tó ń sọ pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ti ṣe ìlérí láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ tuntun lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, Láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí àti láti jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórílẹ̀‐èdè yìí. Àwọn nǹkan mìíràn eléyìí tó tún nílò ìrànwọ́ láti bójú wò lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni orílẹ̀‐èdè Amẹ́ríkà sọ pé òun ṣetán láti bá orílẹ̀‐èdè Nàìjíríà bójú wò wọ́n pẹ̀lú o. Ààrẹ Joe Biden ló ṣe àwọn ìlérí wọ̀nyí nínú ọ̀rọ̀ tó fi kí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi kí ikú oríire lánàá ọjọ́ ajé Monday. Ìròyìn àgbáyé náà ló sì ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́yín. Bí a bá lọ bá bá padà dé, a wà tẹ̀síwájú pẹ̀lú ìròyìn okòwò àti ìròyìn eré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà. Ààrẹ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà, aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, ló ti sọ báyìí wípé òun yóò bójú wo ọ̀rọ̀ àtúntẹ̀ owó náírà lórílẹ̀‐èdè yìí eléyìí tí ìṣèjọba tó kọjá ti ṣe àgbékalẹ̀ rẹ̀ tẹ́lẹ̀. Aláṣẹ Tinubu ló sọ eléyìí bẹ́ẹ̀ lákòókò ètò ìbúra ẹ̀ ní Eagle Square ní Àbújá lánàá ọjọ́ ajé Monday. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan kan wà tí òun ní láti bójú wò ní báǹkì àgbà jùlọ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Central Bank of Nigeria, CBN, tí òun ní láti ṣe àtúnṣe lé àwọn nǹkan wọ̀nyí lórí láti túbọ̀ mú ìrọ̀rùn àti ìdẹ̀rùn bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ló ti sọ báyìí wípé òun ti ṣetán láti tún fún ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ agbábọ́ọ̀lù fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli náà, ìyẹn Victor Osimhen, ní àdéhùn tuntun mìíràn láti lè túbọ̀ jẹ́ kí Victor Osimhen kó sì wà nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli, látàrí bí àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù mìíràn bí wọ́n ṣe ti ń gbìyànjú láti kó owó lé Victor Osimhen láti rà á sí ọ̀dọ̀ wọn. Lára àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó fẹ́ ra Victor Osimhen náà, àwọn náà ní Manchester United, Chelsea, PSG, Monaco àti àwọn míì. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn àgbáyé náà lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu sọ pé kò sí yíyọ owó ìrànwọ́ epo mọ́ lórílẹ̀‐èdè yìí o. Bí wọ́n ṣe ṣe ìbúra fún Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, abala ìgbà ọ̀tun rere ló dé bá orílẹ̀‐èdè Nàìjíríà báyìí o. Àjọ CAN náà ni wọ́n sọ bẹ́ẹ̀. Gómìnà Dàpọ̀ Abíọ́dún fún àwọn ẹlẹ́wọ̀n 49, 49 kan ní òmìnira. Àwọn mẹ́ta mìíràn tí wọ́n ti dájọ́ ikú fún, ó yí ìdájọ́ ikú tiwọn sí ẹ̀wọ̀n gbére. Gómìnà tuntun ní ìpínlẹ̀ Abia, Alex Otti, ó ṣe ìpinnu láti gba àwọn olùkọ́ tó jẹ́ 5,000 síṣẹ́ ní ìpínlẹ̀ Abia náà. Ìròyìn ilẹ̀ òkèrè. Orílẹ̀-èdè United Kingdom, America, Saudi Arabia àti àwọn míín ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Tinubu. Ìròyìn ilẹ̀ òkèrè kan náà: máa fi àtìlẹ́yìn mi hàn fún Tinubu láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé àti ètò ààbò fún orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ló sọ bẹ́ẹ̀. Ìròyìn okòwò. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìlérí láti ṣe àgbéyẹ̀wò àtúntẹ̀ owó náírà lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni òun yóò tún ṣe àtúntò ètò ọrọ̀ ajé pẹ̀lú. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli ṣetán láti fún Victor Osimhen ní àdéhùn tuntun mìíràn. Tó ọ̀rẹ́ wa, má gbàgbé wípé àríṣe láríkà, àríkà sì ní bàbá ìrìgún. Ohun tó bá ṣe lénìí, òun náà láwòròyìn rẹ̀ lẹ́yìn wọ́ọ̀la tó bá lọ tán. Bó ṣe rí, a ò ní gbàgbé rẹ o. Bó ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní di ẹni gbàgbé. Kúkú gbìyànjú kó rí dájú wípé ó ṣe rere. Olóòtú ìròyìn àgbáyé yìí, Olúwàfísáyọ̀mí Àjíbọ́lá, òun àti pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Abidat Tawhid náà ni wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ní àǹfààní láti gbọ́ wa ní dídé àkókò yìí. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi, ẹ máa yáṣẹ́ o.